Ìkà lomijé ojú mi, ọ̀dájú ni, èèyàn burúkú ni, ìgbéraga ẹ̀ pọ̀. DM kún, bẹ́ẹ̀ ni comment section full. Ah, in fact, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí dáadáa, ẹ jẹ́ kó kan everybody lára. Ẹ jọ̀ọ́, kó ń ṣe torí nǹkan mi o, torí ẹ̀kọ́ kan tàbí méjì tó ń kálukú máa kọ́ nínú fídíò yìí ló jẹ́ kí n mọ̀ bẹ̀yìn kẹ́ ẹ bá mi share rẹ̀ dáadáa. Ah, comment section full, DM kún. Ìgbéraga omijé ojú mi, Bùnmi Akínàánú ti pọ̀ jù. Ẹ kò ń ṣèyàn gidi, èèyàn burúkú ni, èèyàn tí ò dá ní. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká dájọ́, ẹ dákun. Ṣé wá rí ìdí tí mo fi sọ pé kẹ́ ẹ bá mi share fídíò yẹn dáadáa? Ó ní pé mo fẹ́ sí wa lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan nínú fídíò yìí tí ó dẹ̀ kọ́ gbogbo wa lẹ́kọ̀ọ́. Ṣé rí omijé ojú mi yẹn, Bùnmi Akínàánú, àwọn náà ò ṣe é bú lọ́pọ̀lọpọ̀ ọgbà, bó tiẹ̀ jẹ́ pé nǹkan ṣe burú jáì. Ẹ ti understand wípé Ọlọ́run fi nǹkan, mo wá sí DM yín pé Ọlọ́run fi nǹkan kan hàn mí nípa yín o, and mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ẹ gbàdúrà nípa ẹ̀. Tá a bá wo àgbékalẹ̀ ọ̀rọ̀ ẹni tó dẹ̀ wá bá wọn yẹn, a máa rí pé ẹni yẹn ní àgbékalẹ̀ ọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀. Ah, no, no, ẹni yẹn ní àgbékalẹ̀ ọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ débi pé mo ti raise prayer altar bọ̀. Èmi náà fẹ́ jẹ́ kẹ́yìn ní wàá máa gbàdúrà lọ́dọ̀ yín bẹ̀ yẹn. Ẹ ti wípé alábí àti ìran bí kò gbọdọ̀ ṣẹ́ lórí ayé mi. Ọ̀rọ̀ yín ò tí pọ̀ ju tí tó ń tí ìyá gbé gbohùngbohùn tán bẹ̀rẹ̀ sí ní blow rẹ̀ lórí ẹni yẹn. Mi nígbàgbọ́ pé tára tiwọn náà bá ti yá, torí mi nígbàgbọ́ pé ara wọn padà yá, wọn ní bá ìṣẹ̀lẹ̀ yẹn rìn. Ìgbàgbọ́ sì ni ìdánilójú ohun tí a ń retí, ìjẹ́rìísí ohun tí a kò tí ì rí. Àwọn náà máa wá mọ̀ pé there are a lot of things for her to amend. Ah, yàtọ̀ sí pé ẹ jẹ́ gospel singer, tẹ bá jẹ́ Kristẹni as ọmọ Ọlọ́run, àwọn nǹkan kan wà tó yẹ pé ó yẹ kán mọ̀ mọ̀ yín. Thousands of comments, thousands of comments. Mo rá àwọn tó tún copy video yẹn, tó tún lọ post ẹ̀ sí Facebook, tó post ẹ̀ sí different places, tó yẹ pé wá sẹ́ni tó tiẹ̀ lè sọ pé mo mọ woman yìí o, ah, èèyàn dáadáa ni. Ẹ mọ̀ pé kò dáa. Mi sọ pé kí kéèyàn ó jẹ́ èèyàn dáadáa 100%, but at least bóyá 60% or 70% bá tiẹ̀ ti lè sọ̀rọ̀ èèyàn dáadáa pé, ah, no, ẹni yìí o, èèyàn dáadáa ni, ẹ fi 30% tó kù lẹ̀. Kò tí yé. So tó bá wá di pé ẹni ìwà ìgbéraga ẹ ti pọ̀ jù, ó stubborn, kò ń ṣèyàn dáadáa, èèyàn burúkú ni, èèyàn tí ò wá sẹ́ni kankan tí ó tiẹ̀ wá sọ pé, ah, no, ẹni mo mọ̀, èèyàn gidi ni. Ẹ mọ̀ pé there are a lot of things to amend. Nígbà tí Bíbélì gan sọ pé Olúwa kọjú ìjà sí agbéraga, ṣùgbọ́n ó bu ọlá fún àwọn onírẹ̀lẹ̀. Ní ìgbéraga ló máa ń lọ síwájú ìparun, Bíbélì náà ló sọ bẹ́ẹ̀. So gbogbo àwọn nǹkan yìí, ẹ jẹ́ ká máa kọ́ ẹ̀kọ́ nínú ẹ̀. Èmi ò ní dá yín lẹ́jọ́, ó dẹ̀ mọ̀ pé ẹ ò ní kú ikú kíkú kan bí ò ṣe yíyè. Ṣùgbọ́n ìdí tí mo wá fi sọ pé ìyá yẹn wá ṣe bú púpọ̀ púpọ̀ náà ni pé ọ̀pọ̀lọpọ̀ ní ò mọ̀ yàtọ̀ nínú ìran àti ìran. When we are talking about vision and vision, your own vision and other people's vision towards you, ẹ ti understand? Ìdí nìyẹn tí mo fi sọ pé ìyá yẹn ò ṣe é bú púpọ̀ o. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run olórí bú kan ti bu àtó ti ba ìránṣẹ́ Ọlọ́run gidi jẹ́. Àwọn fake prophets have spoiled a lot of good ones among them. Ọ̀pọ̀lọ sẹ́rí wọ́n ti wá pọ̀ ju àwọn tó jẹ́ òtítọ́ lọ. Ìdí nìyẹn tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ọgbà ìyẹn nílò láti wà extra careful. Wọ́n sọ̀rọ̀ kan níjọ́ yẹn pé sẹ́rí tí ọ̀pọ̀lọpọ̀ ò bá mọ ìtumọ̀ ìran àti ìran, wọ́n á tẹ̀yìn gbèrú ọ̀pọ̀lọpọ̀ tí ò sì ní mọ̀. Yóò wò pé à ntẹ́mi ntẹ́ yẹ kémi kíkan rí sí mi, òun kan náà rí sí mi. Ìran jẹ́ ohun ìkọ̀kọ̀ tá a fi pamọ́ tó jẹ́ pé kò wá ń ṣe gbogbo èèyàn la fún láǹfààní láti rí. But we have some special people with that special gift or special talent. Sẹ́rí ìdí nìyẹn tí mo fi sọ pé kò ń ṣe Kìrìsìtẹ́nì nìkan ló lè ríran, nítorí pé talent rẹ̀ wà nínú àwọn ẹ̀bùn tọ́lọ́run wá tún lè fún yàn tó bá gba Jésù. Ẹ̀bùn ìran tún wá wà ń bẹ̀ tó bá jẹ́ pé ńlá fún ọ, because Bíbélì sọ pé à ń fi fún onílúkúlùkù gẹ́gẹ́ bí ó ti wù Ọlọ́run. A lè fi ìran fún ẹlòmíì, a lè fi àlá fún ẹlòmíì, a lè fi ìfèdèfọ̀ fún ẹlòmíì, a lè fi àsọtẹ́lẹ̀ fún ẹlòmíì. Lóríṣiríṣiríṣiríṣi ẹ̀bùn a lè fi fún wọn gẹ́gẹ́ bí ó bá ti wù Ẹ̀mí Mímọ́ láti darí ẹni yẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wá lọ sínú ìran. Èwo gangan ni ìran tá a lè gbàgbọ́? Èwo gangan ni ìran tá a lè gbàgbọ́? Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún wa. Ṣé rí gbogbo ìran tó bá ti jẹ́ ìran tó dáa, ó kọ́lé, ó ra mọ́tò, òun àwọn rí ọtí tó òwò àti governor ẹ jọ lọ jẹun, 99.9% ìran tó dáa, ìwọ lọ́lọ́run ó fún. Ẹ lọ study Bíbélì yín láti ìbẹ̀rẹ̀ dé òpin. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí Abrahamu tó jẹ́ bàbá nígbà tí tọ́lọ́run ti ẹ̀sẹ̀sẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní sí revelation yẹn wípé okay o, fine, àwọn fẹ́ sọ ọ́ di bàbá orílẹ̀-èdè. Ọlọ́run wá bá Abrahamu fúnra rẹ̀ ni, kò ń ṣe pé bóyá ó rán èèyàn kan sí Abrahamu. Ẹ ti understand? Sẹ́rí Joseph fúnra ẹ̀ ló lálàá fúnra ẹ̀ pé òun rí ara òun o, òun rí ara òun tí tóun ní òṣùpá, gbogbo àwọn òṣùpá tó kù ó dẹ̀ ń tẹríba fóun. Gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 lọ. Ẹ lọ gbogbo àwọn ìran tó dáa tó dáa tó dáa, ìwọ lọ́lọ́run ó fún. God will direct it to you. Ó wá lè jẹ́ pé nípa òwe tàbí kọ́lọ́run ó bá ọ sọ ní ọ̀nà tó jẹ́ pé o nílò àwọn tí tó ní ìmọ̀ láti jẹ́ kó yé ọ dáadáa. Tó lọ́pọ̀lọpọ̀ sẹ́rí ntí tí o ntí táwọn expect lọ́dọ̀ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé àárí àwọn expect pé ah, no, sí ìṣe tó yẹ kán máa rí sí mi lélẹ̀, torí Ọlọ́run mọ inú èèyàn. Ọlọ́run mọ inú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé wọn àti ìrí tó da gan sí ọ, wọ́n sì ń gbógun pé kí eléyìí tí wọ́n gangan rí kó mọ̀ wá sí ìmúṣẹ. Ẹ kò tí yé. As in, Ọlọ́run ò kí ń sábà fi sẹ́rí ìran gidi tọ́lọ́run máa ń sábà fi jáde fún èèyàn, ó máa ní ìdí tó jẹ́ ìdí kan gbòógì, ìdí kan ní pàtó kọ́lọ́run tó lè fi ìran pé o fẹ́ kọ́lé, o fẹ́ ra mọ́tò, o fẹ́ lọ ìlú ọba, kọ́lọ́run tó fi ìran yẹn ránṣẹ́ láti ọ̀dọ̀ èèyàn sí ọ, yóò jẹ́ pé ó ní ìdí kan pàtó, yóò jẹ́ pé ó ní ìdí kan gbòógì, torí Ọlọ́run mọ inú àwọn èèyàn. Inú àwọn èèyàn burú.
Ọ̀pọ̀lọpọ̀ lílé wọn, Ọlọ́run ò tí ì fìran yẹn gan hàn wọ́n. Wọ́n sì ń wò pé, ah, ó dàbí pọ́nmọ yìí ní talent, ó dàbí pọ́nmọ yìí ní ògo. Wọ́n sì ń wá bó ti fẹ́ pa ògo yẹn mọ́lẹ̀. Kò tí yé. So ọ̀pọ̀lọpọ̀ ìran tó dáa, ìwọ lọ́lọ́run ó fún, Ọlọ́run ó fún ọ direct ni. Ẹ lọ kà, ẹ lọ gbónú Bíbélì láti òkè dé ìsàlẹ̀. Gbogbo ìran tó dáa tó dáa, ìdá kò jẹ́ pé Ọlọ́run máa ń gẹ́lì sáwọn people yẹn, ẹni tí tọ́lọ́run fẹ́ fún níran, tàbí kó gẹ́gẹ́ ó lálàá, tàbí kó rí níran. In any way, ìtẹ̀yìn ò bá mọ ìyàtọ̀ látẹ̀yìn gbèrú yàn, because wọ́n mọ expect nǹkan tó dáa láti ọ̀dọ̀ àwọn èèyàn. Táwọn èèyàn bá dẹ̀ ti rí pé no, eléyìí ò kì í ṣẹnìkan tí tó fẹ́ gba ọ̀rọ̀ èèyàn mọ́, wọn ní dọ́dọ̀ ẹ̀ tó wọ́n ti tẹ̀yìn gbèrú ọkọ tó padà wá yí ọ. Ká wá kọjá lọ síbi ìran kejì tí mo sọ fún wa pé a gbọ́dọ̀ mọ ìyàtọ̀ láàrin ìran àti ìran, between vision and vision, your own vision and other people's visions towards you, ká má bàa tẹ̀yìn gbèrú ọ nípa ohun ìkọ̀kọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ sí ọ, ṣùgbọ́n tọ́lọ́run fẹ́ pè ọ́ sí àkíyèsí ẹ̀. Ṣé wá rí irú ìran yẹn, kò kí ń wá without warning, ó máa ń wá pẹ̀lú ìkìlọ̀ ni. Ṣé wá rí 99.9% irú ìran yẹn, kò kí ń fi hàn fẹ́ni tó ní ìran gangan. A máa ń ràn yàn sí ẹni tó ní ìran ni. So ti ń yé yín, ẹ jẹ́ máa get it right o, so that a ní kó sí páńpẹ́ Sátánì. Mo cite example kan nínú ìwé àwọn ọba wípé kábí ọba kan bẹ tí Ọlọ́run gbé wòlíì kan dìde wípé lọ sọ fọ́ba yẹn, ó ti tẹ́ ọkàn rẹ̀ lọ́rùn, ó ti kówó jọ, ó ti kó everything jọ, sọ fún pé lẹ́ni èmi ó kó mọ palẹ̀ ilé ẹ̀ mọ́, yóò kú. Ọlọ́run sọ fún wòlíì yẹn, lọ sọ fún pé lẹ́ni yóò kú. Ó dẹ̀ wòlíì yẹn gbéra, ó lọ bá ọba yẹn, ó dẹ̀ ṣàlàyé fọ́ba. Ọba ò ṣe méní, kò ṣe méjì, kò bá wòlíì argue, kò rọ́ èpè fún wòlíì pé ìwọ ló kú, ọmọ ẹ̀ ló kú, tilétilé yín ló kú, kíní kan ló kú. Kò rọ́ èpè fún wòlíì. Ó pa òun gangan fúnra rẹ̀, ó lọ bá Ọlọ́run. Ìyẹn mi pé wòlíì ọba tá à ń sọ̀rọ̀ ọba, òun gangan mọ Ọlọ́run fúnra ẹ̀, òun gangan máa ń bá Ọlọ́run sọ̀rọ̀, òun gangan ó máa ń gbàdúrà, aládùúrà ni. Ṣùgbọ́n ó mọ ìyàtọ̀ láàrin ìran àti ìran. Ó mọ̀ pé irú ìran yẹn, Ọlọ́run ò lè fún òun gangan fúnra ara òun ní ò jẹ́ kí wọ́n tẹ̀yìn gbèrú, torí tó bá disbelieve lọ́jọ́ yẹn, tó gbé wòlíì yẹn ṣépè, ẹ believe pé yóò kú lọ́jọ́ yẹn, tó ní àkíní kan tí ò padà lọ bá Ọlọ́run. Ṣùgbọ́n ó mọ ìyàtọ̀ láàrin méjèèjì. Ó wá lọ bá Ọlọ́run, ó ní Ọlọ́run wa, ó challenge Ọlọ́run lórí àwọn nǹkan kan tó ti ṣe fún Ọlọ́run tó lè nípa ká máa ṣe nǹkan sílé Ọlọ́run. Ẹ ti understand? Ó wá challenge Ọlọ́run nípa gbogbo nǹkan yẹn pé tó tọ́ kó wá jẹ́ pé irú àkóyè ni màá kú. Bọ́sẹ̀ mọ̀ nǹkan tọ́lọ́run ṣe. Ọlọ́run tún wá kọ sí wòlíì yẹn padà. Wòlíì yẹn ti kúrò lọ́dọ̀ ẹ̀. Ọlọ́run tún wá kọ sí wòlíì yẹn padà kó tó délé pé ó yá, gbéra, tún lọ sọ fún un, sọ pé àfọdúnkún ọdún ayé ẹ̀, sọ pé kò kú mọ́. Ẹ̀ mọ́ tó wá ń bá fún mi níbẹ̀ yẹn ni pé ńgbà tí Ọlọ́run ti rí pé, ah, no, ẹni ti kúrò lọ́dọ̀ rẹ̀, tó dẹ̀ jẹ́ pé òun gangan ló lọ bá Ọlọ́run nínú àdúrà pé Ọlọ́run ń gbọ́dọ̀ kú báyìí, kí ló dé tọ́lọ́run ò kọ́ sóun gangan fúnra rẹ̀ ńbẹ̀ yẹn pé o ò kú mọ́, mọ́ worry, o ò kú mọ́? Tó wá jẹ́ pé wòlíì tó tún ti kúrò ńbẹ̀ yẹn lọ́lọ́run tó wá tún lọ sọ fún pé ó yá, tún mọ́ ìtì lọ lé báyìí, ó yá, mọ́ gba ọ̀dọ̀ rẹ̀ padà lọ sọ fún pé kò kú mọ́. No, àrò débẹ̀ yẹn àbí? Ìyẹn mi pé àwọn ohun ìkọ̀kọ̀ kan wà tó yẹ pé kò ń ṣe àwa lọ́lọ́run ó fún. When it comes to something like it's not something good, kò ń ṣe nǹkan tó dára, Ọlọ́run ò kí ń fún àwọn èèyàn directly ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà. Ọlọ́run lè fẹ́ wo sùúrù wa. Ẹ ti understand? Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé Ọlọ́run fẹ́ wo ìgbọràn wa. Ọlọ́run fẹ́ wo bá ṣe lè gbọ́ràn sí àṣẹ òun, bá ṣe lè gbọ́ràn sí òun lẹ́nu lọ́pọ̀lọpọ̀ gbà. Ẹlẹ́ẹ̀kẹrin tó dàbí rẹ̀ ni pé Ọlọ́run fẹ́ mọ̀ọ́mọ̀ fi ohun ìkọ̀kọ̀ yẹn hàn wá láti mọ bá ṣe fẹ́ gbáradì fún un. Ó ti yé yín? Ọlọ́run fẹ́ mọ̀ọ́mọ̀ fi ohun ìkọ̀kọ̀ yẹn hàn wá láti mọ bá ṣe fẹ́ gbáradì fún. Ṣùgbọ́n báwo la ṣe wá fẹ́ mọ fake? Báwo la ṣe fẹ́ mọ òtítọ́? Sẹ́rí, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ wa la ń wá nǹkan tí ò sọnù kiri, tó sì ń jẹ́ ká máa gbé nǹkan tí ò ń ṣe tiwa kó tó jẹ́ ká máa gbélé wa lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ń wá nǹkan tí ò sọnù kiri. Àti rẹ́ni tó jẹ́ pé yóò lọ sọ́dọ̀ prophet báyìí, yóò ní wòlíì, yóò ní ẹ wàá rí nǹkan kan sí mi. Ṣé ìwọ ló ń wá kán rí nǹkan sí ọ ni? Ṣé ìwọ ló ń wá kán rí nǹkan sí ọ ni? Ẹ lọ gbọ́n tí mò ń sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́ ń wá tí ò sọnù kiri tẹ́ fi ń bọ́ sọ́wọ́ àwọn wòlíì èké. Wòlíì pé tí mi ò bá, àwọn náà wà mọ̀ pé tí mi ò bá sọ nǹkan kan fún ẹni, yóò mọ̀ wò pé mi kì í ṣe wòlíì. Yàrá tó lè má rí nǹkan kan sí ọ, òun náà lè mọ̀ wò pé tí mi ò bá rí nǹkan kan sẹ́ni tí ò ní mọ̀ wò mí bí fake prophet. Yóò wá mọ̀ wá ọpọlọ, yóò mọ̀ twist ọpọlọ láti try láti mọ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí recently, kó lè mọ tó fẹ́ gbé fún yín. Ìdí nìyẹn tó yẹ pé tí ò bá ti ṣe mọ́ wá tí ò sọnù kiri, mọ́ wá tí ò sọnù ká. That is number one. Number two tá tún fi lè mọ̀ ni pé Bíbélì sọ nǹkan kan, ó ní nípa èso wọn ẹ ó mọ̀ wọ́n. Àwọn kan wà tó yẹ pé wọ́n lè sọ̀rọ̀ without money. Wòlíì dẹ̀ ni wọ́n. Ẹ wà very careful fún wọn, torí pé kí ni sẹ́rí? Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé kò ń ṣe pé jẹ́ Olúwa pè mí mọ́, inú mi pè mí ní ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n nípa èso wọn ẹ ó dààmú wọn mọ̀ ní sáà. Ìwé ìtàn ṣe máa dọ́gbọ́n máa lọ yín láti máa wọnú owó lọ, láti make sure pé ẹ sáà fowó lẹ̀, ẹ sáà fi kankan lẹ̀, ẹ mọ̀ wọ́n ní sá. And ọ̀pọ̀lọpọ̀ ìran tó bá ń pàdé ẹ lójú ọ̀nà tán ní à ẹ àwọn rí ṣe kinní kan, ẹ wà very careful nípa wọn. Appearance yín sometimes ó máa ń derive ẹ̀.
Ẹ ti understand? Ẹ wà very careful. Ṣé wá rí tó wá gbẹ̀yìn rẹ̀? Ẹ máa gbàdúrà fún ìmẹ̀mí yàtọ̀. Ṣé rí ẹ̀bùn yẹn wà, Ọlọ́run sì fi fún yàn. Ẹ rí i pé mi ì fi bẹ́ẹ̀ lọ deep nínú Bíbélì jù, torí pé kíni, àti mùsùlùmí àti Kírísítẹ́nì àti babaláwo, gbogbo wa pátá òun la gbọ́dọ̀ mọ ìyàtọ̀ nínú àwọn kinní, so that a ní kó sí páńpẹ́. Gbogbo wa pátá ni victim kinní yìí. So ìmẹ̀mí yàtọ̀. Ṣé ẹ ráwọn wòlíì pé ẹ tán tiẹ̀ ń wá popularity yẹn, àwọn wòlíì yẹn tiẹ̀ pọ̀. Àwọn náà mọ̀ rí nǹkan tí ò ṣe tiwọn. Wòlíì kan sọ ẹ Tinubu ò lè wọlé, kìnìún kan ni ó wọlé, ìgbà wo ṣe rí nípa èso wọn. Mo sọ lọ́jọ́ yẹn, mo ní àwọn eléyìí ò ń ṣe wòlíì, inú mi pè mí ni wọ́n. Ẹ mọ, ẹ wo, àwa ni ká má wà blindfolded, àwa ni ká sí ọpọlọ wa, because sometimes wà tó yẹ pé kò ń ṣe wo nǹkan Ọlọ́run lè fún ẹ sọ fún ẹ nínú Bíbélì. Àwọn nǹkan kan wà tó yẹ pé ìdí nìyẹn tó jẹ́ pé Ọlọ́run fi fún ọlọ́pọlọ, Ọlọ́run fún ẹ ní common sense. That is why we call it common sense. When something is not really right, you supposed to think, use your common sense. Kò ń ṣe bí ẹni tó wá bá ẹ lórí chat ẹ pé, "Hello, ah, mo máa rí nǹkan kan sí yín." A nílò láti wà very careful the way we are treating them. Ẹ ti understand? Kò ń easy fún yàn láti sọ pé, "Ah, ẹjọ́ nọ́mbà ẹni ẹ bá mi wà á, ọ̀nà wo mo lè gbà reach out sẹ́ni?" Tá a bá wá ń fi wọ́n wé àwọn títà ń pàdé lójú ọ̀nà tó kàn wò pé, "Ah no, bàbá tó park mọ́tò yìí, ah no, mo gbọ́dọ̀ gbà nǹkan kan lọ́wọ́ ẹ̀." Ẹlòmíì wọ́n ríran sí yín pé ó yá, gbogbo tó bá wà lápò ẹ, kó lẹ̀ báyìí, kó lẹ̀ báyìí, kó sì wá mọ̀ ká òpó náà lọ. Báwo ló ṣe àsìn? Torí ikú ọmọ kan ń bọ̀ wá bá ọ ẹ̀, so o sì gbọ́dọ̀ rí ikú ọmọ yẹn. Gbogbo tó bá ti wà lápò ẹ báyìí, ó yá, kó lẹ̀, kó ṣàdúrà sí, kó wá tẹ̀ mọ́lẹ̀ báyìí, kó wá mọ̀ sáré lọ. Báwo ló ṣe àsìn? Báwo ni common sense ẹ ṣe ń sọ fún ẹ pé irú nǹkan báyìí? Ẹ ti understand? Nípa èso wọn ẹ ó mọ̀ wọn. Ẹ mọ̀ wá tí ò sọnù kiri, kẹ́ ẹ má sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn di ẹ ó rọ ní gbogbo ilé, ó rọ lélẹ̀. Ṣé o rí ìyàtọ̀ nínú ìran àti ìran yẹn? Ó yẹ ká mọ̀. Ìdí nìyẹn tí mo fi bẹ̀ ń pé ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá láǹfààní láti wo fídíò yìí, ẹ bá mi share rẹ̀ fún others. Ẹ jẹ́ kọ́pọ̀lọpọ̀ ojú ó sí. Èyí ó pàdé ẹ pé sówó wà lọ́wọ́ yín báyìí, sókà kankan mọ́ yín lápò. Ó lè ṣètọrẹ àánú tó bá wù ọ́, ó lè ṣètọrẹ àánú tó bá wù ọ́, but it's not like a prophet will be demanding from you. No, no. Ìdí nìyẹn tó jẹ́ pé sẹ́ẹ̀rí, ẹ bá mi share rẹ̀. Ojú òní ti gbogbo ẹ̀yin tẹ́ ń share fídíò yẹn, ẹ̀ dẹ̀ ní sunkún alẹ́. Ẹ̀ àǹtí mi Bùnmi Akínàánú, ojú òní tì ẹ̀yin lẹ́ ròyìn ogun, ẹ̀yin lẹ́ ròyìn ogun. N tó ń ṣe yín kò ní ẹ̀ ní bá lọ.